Mo kàn rẹ́rìn láti òru àná, mi tí ì parí ẹ̀rín mi. Ẹ jẹ́ kí n rẹ́rìn díẹ̀ sí ẹ. Ẹ̀yin aláṣìṣe, kí ló dé? Why now, why now? Ṣé ẹ fẹ́ pa Portable ni? Charles Okorocha tó ti pa Portable, ó ti fi blow bá tiẹ̀ jẹ́. Ẹ sì máa tàn ẹ kó padà sílé, kó padà sílé. Òun náà padà sílé. Ó ní Ògún ni, Ògún ni, kíní kan ni, eégún ni, gbogbo ẹni. Portable tún ti jìyà o. Kò sí tó wá dùn mí bẹ̀. O tún wá gbé ọmọ ẹ fìjàbí, o tún lọ ó gbé lọ síbẹ̀, wọ́n wá na bàbá lójú ọmọ. Ṣe rí gbogbo ẹ̀yin aláṣìṣe yìí, ẹ lè bọ́ ń bẹ̀. Ẹ kàn máa jẹ́ kí wọ́n máa fìyà jẹ yín lásán ni, lásán lásán. Kò sí nǹkan kan níbẹ̀, kò sí nǹkan kan níbẹ̀ rárá. Ìyà lásán, ìyà, wàhálà, ìdààmú lásán ó ní gbogbo tẹ́ ń pẹ́ àwọn èèyàn sí. Ní ìsìn, Portable àti lọ sọ́dọ̀ wọn aláwo àlékéde kan pé òun tún fẹ́ lọ jà ó, kẹ tóun bá ti gbá blow kan báyìí kó ṣubú náà, á ti fún un lágbàwó ànáwó, gbogbo ẹ̀ náà ti máa fún tóun ti bẹ́ẹ̀ náà. Charles Okorocha pa Portable. Ó fi blow bá tiẹ̀ jẹ́. Wèrè wá ní owó nígbà, owó nígbà. Ṣe lọ ṣe ń wo ìjà yẹn, ṣe bá jà yẹn? Ah, ìwọ tó bá wo ìjà yẹn, ó miss o. Wọ́n ti gba bẹ́líìtì lọ lọ́wọ́ Portable, kò sí bẹ́líìtì mọ́ o. Ó ṣẹnu fatafata, ó ń bólúwò, ó yẹ gidi kan kan lè sọ pé ìṣẹ̀ṣe ni. Ó ń bólúwò, ó ń gbé gidigidigidi kan. Èèyàn àbólúwò kò ní tẹ́. Ẹ̀yẹn sọba tó bú olúwo tí ó tẹ̀ ní Nàìjíríà, olúwo tí ó ṣe é wó. Kábíyèsí o, èmi ò ní bú yín o. Mo ṣe bàforí adé o. Portable tó bú yín ti ṣẹlẹ́yà o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Èmi o, mo súnmọ́ ọba níwọ̀n egbèje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́ba fín báyìí, wọ́n náà lọ́ba ń pa Portable. Ìránṣẹ́ ọba ti fi blow fọ́ ẹ lẹ́nu. Sọ mi sọ́ọ̀rì kíni gbogbo ẹ̀yin aláṣìṣe SSBB Maliki, gbogbo set yín, ṣé ẹ ti rí létà ilé kí Portable padà sí? Portable lọ jìyà ńlé ni o. Ṣé wọ́n pé tí èèyàn bá ní Ọlọ́run tó dúró tọlọ́run, kò ní kọjá ayé ẹ̀ síbi tó máa ti jìyà. Àmọ́ ẹni tí ó bá ti ní tọlọ́run báyìí, ọkàn ẹ̀ máa lé ní, ọkàn á lé ní, gbogbo bí ló máa lóun gbogbo bí ló máa lóun fẹ́ torí bọ̀, àwa máa lọ jìyà, á máa lọ jìyà. Ṣé mo ní ìsìnwé mi ní ìsinmi ní sọ pé mo fẹ́ bá Carter Efe jà, mi ní mo ṣaṣo kóró ṣa, mi ní mo fẹ́ bá jà, torí pé kí ni, èmi náà rí i pé àìtì wọn yẹn bọ́yẹ tóbi tó yẹn, àwọn yẹn á lù mí o, nítorí pé ẹ̀mí Ọlọ́run ti ń wà lọ́kàn, máa rò pé ah, má jẹ́ ń súnmọ́ wọn, má jẹ́ ń súnmọ́ wọn. Àmọ́ ẹni tí ò bá ti lọ́lọ́run, á kàn máa lọ rò pé tóun bá ti mú àgbáwó, wọn bá ti sín àgbáwó wá gbá báyìí, ó máa wó ni. Charles Okorocha òwò babaláwo ẹ tún ti gbá ẹ o. Sorry Portable ẹ. Ẹ̀yin aláṣìṣe, ẹ̀yin aláṣìṣe, ayé yìí ti bàjẹ́.